Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Onídúró mi ẹ ṣé, onídúró mi ẹ ṣeun, onídúró mi ẹ ṣé, gbanigbani ayé ń sáyà ẹ ṣé, ọ̀rọ̀ mọ́ oníṣẹ́ fàyàtì ẹ ṣé, onídúró mi ẹ ṣé, mo ní igi lẹ́yìn ọgbà mi ẹ ṣé, Ọlọ́run àná, Ọlọ́run òní ẹ ṣé. Bó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á sì ti máa sọ̀rọ̀. Mo ní bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á sì ti máa fi mí ṣẹlẹ́yà. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n lè ti máa gàn pa. Onídúró mi ẹ ṣé, mo mọ̀ wá dúpẹ́ oore ni. Oore rírí jẹ, oore rírí mu, oore rírí ná, oore rírí lò, oore sísùn, oore jíjí, oore àlàáfíà, oore ni. Mo ní onídúró mi ẹ ṣé, mo mọ̀ wá dúpẹ́ oore ni. Ṣáà mọ́ tọ́jú mi lọ, n ó mọ̀ yìn ọ́ ni. Ṣáà mọ́ tọ́jú àwa, a ó mọ̀ ṣe ọlọ́ba lójoojúmọ́ ayé. Kábíyèsí Olódùmarè, onídùúró àgbà ńlá, gbanigbani ayé ń sáyà, kábíyèsí onídùúró wa ni ọ́. Ẹ ṣé. Ẹ̀yin lẹ tún ti jí wa sí mọ́lẹ̀ àlàyé láàárọ̀ èní, àti gbápá ó ṣe é gbé, àti gbẹ́sẹ̀ ó ṣe é gbé. Wọn á sí nínú àwọn tó máa gbé dìgbàdìgbàdìgbàdìgbà lọ sílé ìwòsàn. Òun la ṣe ń pé ẹ ṣé. Kí ni wá, kí la já mọ́ àwa erùpẹ̀ lásán, àwa ẹsẹ̀ mẹ́fà lásán. Ṣùgbọ́n ẹ tún kà wá yẹ, ẹ wò wá ṣe láàánú, ẹ kà wá mọ́ àwọn alààyè tí ó lè lanu, tí ó lè sọ̀rọ̀, tí ó lè gbé síbí, tí ó lè jẹun. À, ẹ ṣé o, a jọra wa lójú. Ó yẹ ká máa, ẹ ti mọ̀ pé tí a bá ti dé sórí ètò ìjíròrò òwúrọ̀ lójoojúmọ́ la máa kọ́kọ́ kí bàbá àgbàlagbà. A máa kọ́kọ́ kí onídùúró wípé ẹ ṣé tí ẹ tún ṣọ́ wa padà wá. Òun la ṣe ń kí yín lé ní gbogbo yín pátápátá tí ẹ ti wà nílé. Ẹ jẹ́ àjọ gbójú ayọ̀ sókè. Ká jọ máa kí onídùúró wa wípé ó ṣeun gan ni, ó ṣeun gan ni. Kí máa fi ẹ́ náà kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tìyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Ayọ̀olúwa Ṣọlá fún mi aláṣàkẹ́ tìyín gangan tí ò kọ́ mọ̀. Kí ló ń ṣẹlẹ̀? Ìyá gbogbo ìfẹ́ yín. Ẹ wo bó ṣe ń lọ nìyẹn, tí mọ̀ pé tá a bá ti bọ́ sórí ètò ìjíròrò òwúrọ̀ báyìí, tí ẹ bá ti rí èmi àti èjì mi, ó di dandan kí ẹ rí èmi àti gbajúgbajà, èmi àti àwọn celebrities, àwọn ènìyàn jàǹkànjàǹkàn. Àjọdé sórí ètò ni àjọdé ni wọ́n tẹ̀lé mi dé, wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Ìyá wa, ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ káàárọ̀.
Ẹ rọra mà.
Yes ma.
Ẹ káàárọ̀ mà.
Yes ma.
Àwọn ará ilé tí ń rojú yín báyìí tí wọ́n pé, "Ah, àwọn tí wá nìyẹn. Àwọn tí yín ni, àwa náà la ni wọ́n. Gbogbo wa la jọ ni wọ́n." Ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí ìyá wa. Ẹ rọra mà.
Yes ma.
Ah, ah, kí ló dé ẹ kàn fine ṣá? O, ṣé kí n sọ pé ẹ ti fine jù ni? Àwọn ará ilé ti rí ojú yín. Ẹ kàn bá mi ṣe àfihàn ara yín fún àwọn ará ilé.
Orúkọ tèmi ni Aṣíwájú Olúwadára Yétúndé.
Ìyá wa Aṣíwájú Olúwadára Yétúndé, tí gbogbo wa máa ń pè ní Aṣíwájú, Aṣíwájú, ìyá wa Aṣíwájú. Àwọn náà lálejò wa lórí ètò ìjíròrò òwúrọ̀ léni. Ẹ máa gbọ́ wìnrìnwìnrìn lẹ́nu wọn. Ẹ̀yin ṣáà ṣe kinní kan fẹ́mi, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan. Kájọ ṣètò tèmi kó dùn, kó lárinrin. Kó tó di pé máa lọ kán lu agbami ọ̀rọ̀ pẹ̀lú ìyá wa léni, abala ọ̀rọ̀ mọ̀ràn kékeré là bọ́ sí.
Ọ̀rọ̀ mọ̀ràn tá a sì máa fi ṣíra wa létí lówùúrọ̀ ní, òun ni màá pe àkórí ẹ̀ ní "Má torí pàǹdà sọ wúrà nù." Má torí pàǹdà sọ wúrà nù. A máa sọ tó pọ̀ nípa ọ̀rọ̀ ìgbéyàwó, a máa sọ tó pọ̀ nípa gbogbo ẹ̀ káàkiri. Ọ̀pọ̀lọpọ̀ wa ló jẹ́ wípé àti torí pàǹdà àti sọ gbogbo wúrà, àwọn òkúta iyebíye tó wà lọ́wọ́ wa, àti sọ wọ́n nù nítorí ìṣàgbẹ̀ lójú yòyò, nítorí nǹkan tó tẹ̀ nítumọ̀, ó ṣà ń dán ni, ó ń dán, ẹ ṣà ti rí pé ó ń dán yinrinyinrin. Àgbá tó wá lómi tí ò ń pariwo, tó rọra jókòó sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ ní nǹkan fìyẹn ṣe. Èyí tí kò lómi nú tó ṣà ń ṣe yànyànyànyà, tó ń pariwo gbòlàgbòlà. Ẹ wò ó, tí n bá ti fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, ó máa ń dùn mí nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni mo máa ń rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n máa ń ṣerú àwọn àṣìṣe báyìí. Òun la ṣe ní pé ká máa ṣí wa létí, ká máa rọra, ká máa rò ó jinlẹ̀, ká máa yẹ̀ wò fínífíní, ká sì máa ṣe pẹ̀lẹ́. Yorùbá ń sọ̀rọ̀ kan, wọ́n ní ojú tó bá farabalẹ̀ báyìí, á rí mú. Ẹ wò ó, mo lálejò lórí ètò lénìí, kì í ṣèmi nìkan ni mo wà níbí. Ìyá wa, tí a bá pé má torí pàǹdà sọ wúrà nù láàárín bí ìṣẹ́jú 2, kí lẹ bá mi rí sí?
Tá bá sọ pé ká má torí pàǹdà sọ wúrà nù, gẹ́gẹ́ bí olóòtú ètò ti sọ tẹ́lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ló ti sọ wúrà iyebíye nù nítorí ohun ayé asán lásán bá ń sá.
Yes, ma.
Ẹ jẹ́ ká fi orí ayélujára ṣe àpèjúwe.
Yes, ma.
Lójú ayé, ọ̀tọ̀ ni wá. Lórí ayélujára, ọ̀tọ̀ lẹ́lòmíì.
Ọ̀tọ̀ ni.
Tó bá wá wo orí ayélujára tó fẹ́ fi ṣètò ayé ẹ, ó mọ̀ pé tiẹ̀ ti ta ni.
Tiẹ̀ bá ẹ.
Ọ̀pọ̀lọpọ̀ ló ti wò ìgbéyàwó orí ayélujára tó ti fi kọ́ ìgbéyàwó inú ilé ẹ̀, ilé tó ń dùn tẹ́lẹ̀, tó ti fi ìgbéyàwó tó wò lórí ayélujára. Sáwọn tó jẹ́ pé wọ́n lè ṣẹ̀ṣẹ̀ nara wọn tán kó tó bọ́ síbẹ̀ pẹ̀lú àǹkó. Ọkọ ẹ̀ kẹ̀sìré kò fẹ́ràn àǹkó.
Kábíyèsí.
Wàá wá yan yín ni, ṣó rí lágbájá ni, ojoojúmọ́ náà wọ àǹkó.
Kábíyèsí.
Ǹjẹ́ nǹkan tó ṣe fún lágbájá ṣó bá ti tiẹ̀ mu?
Títí ẹ mú.
Gbogbo àwọn nǹkan yìí ló ń ṣẹlẹ̀ nínú society wa lóde òní tá a fi ń fi ọ̀pọ̀lọpọ̀ fi gbogbo ìgbà ṣe àwọn àṣìṣe. Àmọ̀ràn tèmi ni wípé gbogbo ohunkóhun tó bá ní lọ́wọ́, mú dáadáa, má jò bọ́, nítorí pé bó ṣe ń wù ẹ́ ló ṣe ń wù ọmọ ẹlòmíì.
Àṣìṣe ńlá.
Lójú tiẹ̀, nítorí pé ó ní ni ò ṣe dáa. Ọmọ ẹlòmíì ń gbàdúrà pé kó jábọ́, tó bá wá ti wá bọ́ tán ló máa mọ̀ pé lóòótọ́ ló sọ wúrà iyebíye nù.
Ẹ ṣeun ìyá wa, mo tẹ̀ like apá mi tẹ́ ẹ lọ yẹn. Wọ́n ní tí wọ́n ní dání yẹn tó ṣe ń wù ẹ́ ló ṣe ń wù ẹlòmíì.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n á torí pé ìwọ ń rí, o lè fẹsẹ̀ gbá bí bọ́ọ̀lù, o lè ṣe nǹkan tó wù ẹ́, tó bá ti wá sọnù tán, wàá ṣẹ̀ wá mọ̀ lọ́rùn. Gbogbo wa la dẹ̀ mọ wúrà iyebíye tá a ní dání, ṣùgbọ́n ojú kòkòrò kò ní jẹ́. Ẹ wo, ẹ mọ́ jẹ́ n sọ̀rọ̀ tó pọ̀ lénìí, ẹ mọ́ jẹ́ n sọ̀rọ̀ tó pọ̀. Ohun tí à ń bá wa sọ lórí ètò lóore ní náà ni pé ìṣe lọ́kọláya, ìṣe ọ̀rẹ́ sọ̀rẹ́, ìṣe ẹbí sẹ́bí, ẹ má jẹ́ ká máa torí nǹkan tí ò ní ìtumọ̀ ká máa ju ríbíríbí tó wà lọ́wọ́ wa, ká máa jù sọnù. Àbọ̀rọ̀ náà máa sọ fún ọmọlúàbí tó bá ti dénú ẹ̀, Yorùbá sọ wípé á di odidi. Ìyá wa, ẹ kú ohùn, ẹ kú àtótónu látàárọ̀. Ọpọlọ yín ò ní jọba, Ọlọ́run á túbọ̀ máa bá wa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí i. Ẹ jẹ́ dé òkè lọ́hùn náà. Orin wo ló wù yín ká lọ fi fẹsẹ̀ rajó ńlé ká tó wá kán lu agbami ètò ní pẹ̀rọ?
Olólùfẹ́ orin lèmi o, kò sórin tí mi ò kí ń gbọ́.
Ẹ fún wa nìkan.
Ìbá jẹ́ Kristẹni, ìbá jẹ́ Mùsùlùmí.
Ẹ fún wa nìkan, kò bá jẹ́ ti Pàsó, kò bá jẹ́ ti Òṣùpá, kò bá jẹ́ ti kò tó ìta lè gbọ́.
Ẹ fi Pàsó Èèyàn ọ̀gá ńlá ni mí.
Èèyàn ọ̀gá ńlá ni yín. Ó yẹ fún wa ní rẹ́kọ̀dù wọn kan. Èwo? Èwo ni ká lọ gbọ́?
Ẹ fún wa lẹ́mẹ̀mẹ̀m.
MMM. Ó yá, ọ̀gá ńlá. Ó dáa, wọ́n ní ká lọ wo Pàsó, ká fi ẹsẹ̀ rajó ńlé MMM. Tí a bá padà dé, ẹ sì máa gbọ́ wìnrìnwìnrìn lẹ́nu ìyá wa lórí ètò lénìí. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wà lórí Kaftan Television Yorùbá tìyín. Gbogbo ẹ̀yin olólùfẹ́ iléeṣẹ́ Kaftan Television Yorùbá ní gbogbo ibi tí ọwọ́jà iléeṣẹ́ Star Times tí ó dé pátápátá náà láti ń kí yín kò wúrọ̀ lọ́dẹ̀ ṣe dáadáa lẹ́wà. Nítorí dáadáa làwa náà wà lórí ètò lénìí. Bẹ́ẹ̀ dẹ̀rí mo wá gbé ẹja ọ̀bọ̀kún, Ẹja tó ṣe ròǹdẹ̀. Mo gbé wá fún yín lénìí, ẹ sọ pé ọlá ò ṣe. Ó dáa, ìyá wa, ẹ kú kalẹ̀ lórí ètò mà, ẹ rọra mà. Ẹ ní báyìí, mo fẹ́ kẹ́ bá mi ṣàfihàn ara yín lẹ́kùnrẹ́rẹ́ àti fún àǹfààní àwọn tó ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa tí wọ́n bá wa bẹ̀rẹ̀ ètò yìí àti àwọn tó ṣẹ̀ṣẹ̀ tún ń darapọ̀ mọ́ wa náà jákèjádò lẹ́kùnrẹ́rẹ́, orúkọ yín, ọmọ ìlú tẹ̀ ti jáde àti irú èèyàn gangan tí ẹ aṣíwájú tẹ́ ẹ jẹ́ àti gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe.
Orúkọ mi ni Mrs. Onílédé Olúwadarasími Yétúndé, ṣùgbọ́n tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Aṣíwájú. Mo jẹ́ ọmọ bíbí ìlú Oǹdó, Ọ̀gbàgì Àkókó precisely.
Ó pọ̀ Ìyá wa, ọmọ ọ̀dọ́.
Àmọ́ Abẹ́òkúta ni mo fẹ́.
ọmọ arí Jaja bẹ́ẹ̀ pẹ́ jaja mọ́ jàjà là á máa pè é. Ẹ ra mà.
Yes ma, aya wọn ní Ẹ̀gbá.
Lẹ́gbàárẹ̀ o.
Lẹ́gbàá, bẹ́ẹ̀ ni.
Ẹ̀gbáre bá mi, ah, bá mi ẹ rí nǹkan ròdòròdò mú.
Mo jẹ́ Ọ̀tà ní Ogun State ní a gbé bí mi sí. Ibẹ̀ náà ni mo ti bẹ̀rẹ̀ ìwé kíkà títí tí mo fi wá parí ẹ̀ sí Lagos State University, níbi tí mo ti ní MBS in Economics.
Oh, ah, ah.
So mo ti fìgbà kan ṣiṣẹ́ ní Nigerite kó tó di pé mo marry. Ṣùgbọ́n joining family with iṣẹ́ so hectic, I had to stop. So then mumsy mi jẹ́ ọkọ ní obìnrin tó burú torí she single-handedly trained us.
Màmá nù.
So then à ń lọ school, a tún ń kọ́ṣẹ́. Nígbà yẹn mo kọ́ hairdresser. Ẹ̀hẹ́n. So ìgbà tí mo wá decide láti fi iṣẹ́ yẹn sílẹ̀, mo wá go fully sí hairdresser. Ní so mo jẹ́ zonal head, mo jẹ́ chairperson to the Lagos State president under NASHCO. Nigeria Association of Hairdressers and Cosmetologists, yes.
àwọn onídìrí.
So but ṣe mo iṣẹ́ tá a bá ti ṣe ṣe ṣe, tágbà bá ti ń dé, tó ti di pé sọ pé "Ah, ẹsẹ̀ ń ro mí, ẹ̀yìn ń dùn mí," ẹ gbọ́dọ̀ filẹ̀ kí iṣẹ́ náà tó fi yín sílẹ̀.
Bẹ́ẹ̀ni, ó ti ń dé o.
Mo ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí mo kọ́ níṣẹ́ tó ń jáde lábẹ́ mi, tó dẹ̀ ṣe ṣiṣẹ́ yẹn di ọ̀la.
Olúwa ṣeun.
So later ni mo tún wá gbéra láti lọ sílùú ọba láti lọ ṣiṣẹ́ pẹ̀lú Nigeria Embassy ní Kuwait.
Ṣe ti rí bó ṣe ń lọ báyìí?
So ìgbà tí mo wá padà wá, mo wá wò pé ok, nígbà tá a ti lọ káàkiri, mo wá padà wá, mo ṣáà like beauty industry yẹn, mo wá padà sínú ẹ̀. Ẹ̀hẹ̀, mo wá bẹ̀rẹ̀ sí ní ta aṣọ lóríṣiríṣi, aṣọ Turkey. Ìgbà míì mo máa ń lọ láti lọ rà, ìgbà míì mo dẹ̀ máa ń order. Mo máa ń lọ Dubai náà, Cairo, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ láti lọ ra aṣọ. Èmi fúnra mi dẹ̀ máa ń sketch. Tí bá rí biro àti ìwé, I will sketch design out. So màá dẹ̀ gbé fún àwọn tailor.
Fún àwọn designer.
Màá sọ pé irú aṣọ báyìí ni mo fẹ́, ẹ bá mi ṣe jáde. Wọ́n dẹ̀ máa bá mi ṣe jáde tó máa jọjú.
Tó máa
Èmi náà, that means pé èmi náà ní personal design tèmi náà máa ń ṣe, tó pé orúkọ mi ló wà níbẹ̀, tó bá pè mí ni mo bá sketch ẹ̀ jáde.
Wow, tó máa jẹ́ Design ti yín.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti rí i pé ọ̀bọ̀kún nígbà mo pé ẹja ọ̀bọ̀kún ẹni ọlá mọ̀ fi yọ̀jà ṣe ti rí i pé mi ò tiẹ̀ tí ì fi yọ̀ sí rárá. Ẹ ìyá wa tó ti bá wa láwọ̀ funfun ṣiṣẹ́, wọ́n ti ṣe adarí lórí Lagos State tó dé national level. Ah, ẹ wo ìyá wa, ọjọ́ yín á túbọ̀ máa dàgbà sí nínú ẹwà tí Ọlọ́run ti fún yín, kò ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ ní ẹ tún wá padà sí ìdí beauty.
Beauty yẹn, mo máa ń ṣe ìpara, irú èmi báyìí, ìpara mi ni mò ń lò.
N tí mo fẹ́ béèrè nìyẹn, mi fẹ́ yánu ni o.
Mo wá decide pé ok, mi ì fẹ́ kí beauty yẹn kó kú. Mo wá mú lóríṣiríṣi nípa ṣíṣe ìpara tèmi tí mo dẹ̀ ní NAFDAC number o. Nítorí mo nǹkan tí iṣẹ́ tí kódà bẹ́ẹ̀ ṣe rí mi gan, mi ìdàgbà iṣẹ́ kíkọ́. Tó bá ti di November 1st to 15, mo tún lọ láti lọ ṣe ìgbìyànjú sí nítorí pé iṣẹ́ ò kì í dúró ní ojú kan.
Bẹ́ẹ̀ ni, ẹni tó bá tiẹ̀ fẹ́ di local champion.
Ẹni tó bá tún mọ̀, á tún lọ bá. Bẹ́ẹ̀ ni, á ṣẹ̀ tún kọ́ wa sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. So ló wá jẹ́ pé mo ṣe ìpara, mo dẹ̀ ń ta aṣọ lóníranran. Nípa ti motivation speaker tó wá jẹ́ kí n popular yìí,
tó jẹ́ kí gbogbo àgbáláyé mọ̀ yín.
Mo ti máa ń ṣe dáadáa nígbà tí mo wà lórí Facebook. Èmi lóbìnrin àkọ́kọ́ tó kọ́kọ́ ṣí Facebook group. Nígbà yẹn, wọ́n kọ́kọ́ ṣí group kan lọ́dún náà lọ́hùn tí wọ́n ń pè ní Ẹ̀rín Kéèké Grammar School. Nígbà náà, ìgbà tó wá dàrú, mo wà lára àwọn admin. So ìgbà tó ọkùnrin ló ṣiṣá, ìgbà tó wá dàrú, lèmi wá lọ ṣí tèmi, Ilé Aláyọ̀. Ó dẹ̀ wà register, ó dẹ̀ ṣì wà dọ́là.
Wow, lórí Facebook.
Tàti build, bẹ́ẹ̀ ni, tàti build family tí a máa ń bára wa ṣe, tí nǹkan bá ṣẹlẹ̀, tá máa ń dáwó fúnra wa. So bí ká máa ṣeré lẹ́yìn kámẹ́rà, Tàbí mo gbádùn láti máa sọ̀rọ̀, kí n máa kọ́. Ẹ mọ̀ pé Facebook, ẹ lè kọ́ nǹkan dáadáa ni. But ẹ̀kọ̀ọ̀kan náà mo máa ń ṣe fídíò yìí, mo dẹ̀ máa ń ṣe àdúrà òwúrọ̀ tí gbogbo àwọn èèyàn mọ̀ sí ìwúre. Ìgbà tí TikTok wá dé, àwọn èèyàn máa ń bá mi pé kí ló dé tí mi ṣe blog, kí lọ ṣe blogger. Èmi ò ṣe blogger o, kò sáàyè ká gbogbo àwọn kíní náà.
Ayé wa dà.
Ẹ̀hẹ́n, gbogbo àwọn kíní náà, èèyàn gbọ́dọ̀ fi ilé ẹ̀ náà, ó gbọ́dọ̀ fi kún. Irú ọ̀gágun kò ṣe ara social media. So láti pa méjèèjì papọ̀, ó gba ọgbọ́n Ọlọ́run.
Gbọ̀ngbọ̀n.
Ṣùgbọ́n tí TikTok wá dé náà ni, ah, kí ni tẹ máa ń gbogbo àwọn ọ̀rọ̀ tẹ máa ń sọ yìí, ẹ kúkú dúró lórí kámẹ́rà, kẹ́kú máa ṣe bí fídíò. Ìgbà tí mo kọ́kọ́ join náà, mo kàn ń jó lásán náà ni, mi ò sọ̀rọ̀. So kò lọ́bì kankan, kò kúrò bẹ́ẹ̀. Ó ní ọmọkùnrin kan náà tí mo mọ̀ nínú group mi tí mo ṣí, Emmy ló ń jẹ́, ó lè máa wò wá báyìí. Emmy la máa ń pè, Prince Emmy, Prince Emmy. Òun ló máa ń disturb mi pé a ní ẹ máa sọ̀rọ̀, ẹ má jó.
Àkúkú mọ̀ pé mọ̀rọ̀ sọ yá wa.
Ọ̀rọ̀ yẹn gbogbo ni mo fẹ́ kẹ́ máa sọ, ẹ má jó, ẹ sọ̀rọ̀. Bó kàn ṣe dọjọ́ yẹn náà ni mo kàn dé gbé kámẹ́rà. Ẹ̀kan náà tí mo sọ̀rọ̀ náà ni mo blow. Mo kàn ní pé o wà ní Nàìjíríà, o lọ léwe, o ò ní ṣe ọwọ́, wàá mọ ìdí tí Nàìjíríà anthem fi ẹ́ pé parí pẹ̀lú "So help me God". Àfi bíi pé wọ́n ti ń dúró de tẹ́lẹ̀, gbogbo àwọn top top celebrities ni wọ́n lò ó.
Wàá mọ̀ ìdí tí Nigeria anthem fi end with "So help me God".
Bẹ́ẹ̀ bó ṣe bó ṣàṣe.
Bó ṣe gbọ́ ẹ, òótọ́ ọ̀rọ̀ náà ni. Òótọ́ ọ̀rọ̀ dàbí ká máa fi ṣeré, ká máa fi ṣeré náà ni, ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ ni. Ẹ ìyá wa, ẹ já bẹ̀rẹ̀ ní apá ibi tí ẹ̀yin ti land sí i pé ká motivate àwọn èèyàn. Ẹni ẹ ṣí Facebook group, ẹ fi ń tún ìdílé ṣe. Ìyẹn á ti tọ́dún mélòó?
Ah, a ti máa lọ 18 years báyìí.
Ah, lọ́hùn lọ́hùn.
Ó ti pẹ́.
18 years.
Ti pẹ́.
Tí ẹ ti wà nídìí pé ká máa kí ló dé nígbà tẹ́ ṣí Facebook yẹn, kí ló dé tó jẹ́ apá bíi ìdílé lẹ lọ?
Nítorí pé right from time, nígbà tí èmi máa ń like personal life tèmi o, mi ì náṣìírí. Right from time tí mo grow, tí mo dàgbà, mo rí pé daddy mi, ó jẹ́ ẹ̀dá tó nífẹ̀ẹ́ obìnrin. Ibi tí daddy mi ní owó dé, tí wọ́n bá ní gbogbo ibi tá a wà yìí lọ gbọ́nrọ́gọ́dọ̀, estate daddy mi Because he was a sailor.
ní gbogbo nǹkan.
So but tó bá dé ìlú kan báyìí, ibẹ̀ náà ló máa fẹ́ yàwó sí. So I grew up to saw my mother tó yẹ pé òun nìkan àdágbé. Mo fẹ́ lọ sọ pé àdágbé àdáfà yẹn ni ò jẹ́ kó pẹ́. Ó ti yé
tí wọ́n fi di jọ́lọ́ ní pé.
So àtìgbà yẹn ní ìdílé ti máa ń wù mí. Ìdílé ti máa ń wù mí pé, ah, mi like máa rí ìdílé kó máa túká. Kí tọkọ-tìyàwó, àwọn ọmọ ló máa ń affect.
Bẹ́ẹ̀ ni.
Ara àwọn ọmọ ló máa ń tí ń torí bí irú èmi báyìí nísìnyí, 15 years ni mo wà ni màmá mi ṣaláìsí.
Kábíyèsí.
So láti 15 years yẹn náà ni mo ti di ìyá. Nítorí daddy mi, mẹ́rin ni wá lọ́dọ̀ wọn. Mẹ́ta, èmi làkọ́bí.
Wow. Ẹ̀yin nìyá àwọn tó kù.
èmi Ká sunlé àkọ́kù, ká ṣe léyìí, ká ṣe àti lẹ̀ ní iṣẹ́ tí mọ́ mi lára, kí n kólé, kí n kólé, kó ṣàdódidi, kó lè mówó wá. Mo dẹ̀ láyọ̀ láti sọ fún yín pé mo jáde, mo tún tún lọ ṣe master. Àwọn àbúrò mi jáde. Àbúrò mi tó jẹ́ last born tó wà ní 6 years nígbà tí màmá mi kú, ọ̀gá ni, banker ni.
Wow, ẹ̀yin náà lẹ́dẹ̀ dúró.
Èmi dẹ̀ ni mo train gbogbo wọn. Dóò mo pàdánù ẹyọ kan nínú wọn, eléyìí tó tẹ̀lé mi gangan. Nínú àìsí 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 ká máa sùn káàkiri náà ni, ṣùgbọ́n alhamdulillah, ó já sọpẹ́.
Ọlọ́run bá wa dẹ̀lẹ̀ Lóòótọ́ ni pé gbogbo nǹkan tá a máa ń wò nínú home video, eré àgbéléwò yìí, kò sí rọ́ńbẹ́ o. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ló jẹ́ true life story. Torí tá a bá ti ń wo, àmọ́ ní, "Ah, kí ni gan-an? Ṣán gbọ́dọ̀ ṣe kí ẹ̀gbọ́n ẹ̀ kú ni? Ṣán gbọ́dọ̀ ṣe káàbúrò ẹ̀ kú ni?" Ẹ ti rí i pé ìyá wa náà ń sọ fún wa ń sìn pé bẹ́ẹ̀ dẹ̀ rèé, àwọn dẹ̀ sì tún dúró lórí ẹsẹ̀ àwọn pé lá gbogbo nǹkan tí èèyàn bá ń bá wọn dà ní gidi lórílẹ̀ àlàyé, àwọn máa dì í. A dẹ̀ dúpẹ́ nítorí pé ẹ di gidi. Òun náà la ṣe ráyè dọ́dọ̀ Kaftan Television Yorùbá lọ́jọ́ tèní. Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́. Ó ń dáa, kò dáa mọ́, kò ní kángun sọ́dọ̀ yín láṣẹ Ọlọ́run ọba. Ẹ̀hẹ́n, iṣẹ́ àwa ń tún ìdílé tò yìí, à ń ṣe láti bí ọdún 18 sẹ́yìn.
Kí lẹ ṣe rí sí? Ṣé Facebook group yẹn ó sì ń exist títí dè ní?
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ sì ń gbèrú lọ síwájú. Kí ni àwọn kan, kí ni ìrírí tí ẹ ti rí láàárín ibẹ̀ yẹn sí méjì?
Ìrírí pọ̀ o. Ìrírí pọ̀, ó dẹ̀ máa ń mú ọ̀tá tó pọ̀ wá. Ó máa ń mú ọ̀tá tó pọ̀ wá.
Ẹ ṣe àwò díẹ̀.
Pàápàá ní àrùn contemporary, that the people you are doing that same thing
with tọ́jọ́ ń ṣe.
Yeah, so but àwọn máa ń gbàgbé nǹkan kan ni wípé ọ̀tọ̀ọ̀tọ̀ ni àyànmọ́ oníkálukú. Àwọn kan máa ṣiṣẹ́ yẹn tí ìràwọ̀ máa tàn.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan máa ṣe tán dẹ̀ máa gbìyànjú tí kì í ṣe pé wọn ò mọ̀ ṣe o. Ẹ̀hẹ́n, àkàndédé fún wọn lórí ọ̀fẹ́ ni. Pé kí wọ́n mọ̀ tán dẹ̀ ń ṣe gan ju àwọn tíràwọ̀ wọn tàn lọ.
Wọ́n rán wọn sí gbogbo ayé ni.
So èèyàn kàn máa Èèyàn kàn máa dúpẹ́ ibi tí adániwáyé bá báyàn dé.
Ò ń yé wọn ni.
Ìrírí pọ̀ lóríṣiríṣi lóríṣiríṣi, ṣùgbọ́n ní gbogbo ẹ̀, èmi ò kí ń like máa complain. Èmi believe pé if there is challenges, it help you to grow more. It help if you are doing something and people are not fighting with you, tí ò sí competition, kò sí competitor in the market, how do you want to improve? O gbọ́dọ̀ improve sí wa, o máa máa improve, but challenges yẹn, attacking yẹn ló máa máa jẹ́ kéèyàn máa tẹ̀síwájú. So I see it as is another ways of life téèyàn gbọ́dọ̀ máa rí. Ò ń ṣe nǹkan, gbogbo ayé wọn like èèyàn onípẹ́ kù. Ah.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbọ́ tí olórin kọrin ni pé tí 80% ẹ̀dá bá ti fẹ́ràn mi.
Ẹ ti fi 20% tó kù sílẹ̀.
So you cannot get the 100% in this life.
Wọn kan máa gbé mú ike ni mú.
So it's part of growth.
Ìyàwó, ẹ jẹ́ bèrè eléyìí. Ẹ tí ì rí ìdílé kankan bóyá nígbà ìgbìyànjú tẹ̀yin ṣe láti so wọ́n pọ̀ pẹ́ǹtùká ló kúkú tó wá gbogbo ẹ̀ tó wá já sí wọn fọ́n gayọ́gà, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sọ pé ẹ̀yin gangan lẹ́sẹ̀ṣẹ̀ dà wá rú? Kò sí sí yẹn.
Ah, no.
Àwọn ìwúrí ńkọ́ ní ti àwọn oní ìdílé pé à ń so ìdílé pọ̀?
Mo ti kódà program mi tí mo ń ṣe yìí, ó ti mú ọ̀pọ̀lọpọ̀ papọ̀. Kódà ìgbéyàwó ti wáyé náà nínú ẹ̀, tó yẹ pé bóyá wọ́n wo live show mi náà ni wọ́n pàdé, tí wọ́n dẹ̀ wá bá mi pé àhà pàdé o, ah, ṣé mo lè fọwọ́ sọ̀yà fún lágbájá? Mo ní rárá, mi ì lè fọwọ́ sọ̀yà fún lágbájá torí mi ò bá gbélé. Àmọ́ kò síbi tí èèyàn ti lè pàdé èèyàn. Ẹ lè pàdé èèyàn ní mosque kó máa níwà burúkú lọ́wọ́. Ẹ lè pàdé èèyàn nílé ijó kó padà jẹ́ ìyàwó gidi.
Nílé Dáadáa.
Ọ̀ǹtí tẹ́yìn méjèèjì bá súnmọ́ra yín, ibi tẹ́ bá dé ńgbà yẹn yẹn pa wá, àwa máa ya gèlè. Ó dẹ̀ di, ó di ayọ̀, ó di re, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Bọ̀ pé ìgbéyàwó túká látọwọ́ mi, ah, mi ì tí ì rí.
Ẹ mọ̀ pé ó ṣeé ṣe ó lè má jẹ́ tọwọ́ yín o.
Torí tó bá bá mi, tó bá wá sọ̀rọ̀ fún mi, èmi láwọn team tó jẹ́ wípé aráyè gan, bí mo ṣe busy tó yìí, mo tún ráyè. O ò lè parọ́ fún mi o. Àfi tí ẹni tó bá parọ́ mọ́ yẹn, tí mo bá pè é, tí ò bá ṣe tán àti rí mi, ó dẹ̀ jẹ́ n sọ ìrírí kan fún yín.
Yes ma.
Ọmọbìnrin náà máa ń wá sórí ètò mi, ó máa ní, "Ah, ọkọ òun máa ń gbé obìnrin wálé, òun lòun máa ń ṣoúnjẹ fún un, òun á tún bomi sílé ìwẹ̀." Ṣé ẹ mọ̀ pé ó dàbí cheating of the highest? Tó mọ̀ pé, ah, inú fíìmù lèmi ti máa ń rí eléyìí o, ṣó máa ṣẹlẹ̀ lóòótọ́ ni?
Tó ń ṣẹlẹ̀ lójú ayé.
Ó dáa. Ṣé ẹ lè fún mi ní nọ́mbà daddy yín? Bóyá ó lérò pé tí má pè kò ní í dáhùn ló ṣe fún mi. Bí mo ṣe pọ ọmọkùnrin náà lọ́jọ́ náà náà ni wọ́n bá ní, ah, in fact, Abúlé Ẹ̀gbá tètè dárúkọ yìí, ibẹ̀ gan ni mo wà báyìí. Tó bá ṣáà lọ síbẹ̀, máa náà kí mi, ó ṣe dáadáa. Mo ní, ah, ìyàwó yín ló wá sọ̀rọ̀ o, àmọ́ mi jẹ́ kó mọ̀ pé orí ibi tí ogunlọ́gọ̀ àwọn èèyàn wà ló ti sọ pé èmi ló wá bá o báyìí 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 ló ṣàlàyé.
Lọ́ ti sọ.
Máa yẹn bá ní kí n gba fóònù. Mo ní kí ni mo fẹ́ fi fóònù ṣe? Ló ní kí n wo fídíò tó wà níbí. Ah, ohun tí mo rí inú fídíò, ẹ̀rù bà mí o. Ibi tó ti ń kú yẹ̀yẹ́ ìyàwó ni o.
Kábíyèsí Ọlọ́run.
Ah, àǹtí rè ta làwọn?
Ọ̀rọ̀ ti tẹ̀yìn wọ.
Ó ní bí mo ṣe ń wo orí bẹ́ẹ̀dì òun nìyí o, nínú ilé àwọn.
Orí bẹ́ẹ̀dì wọn.
Nínú ilé àwọn. Ó ní ṣùgbọ́n òun nífẹ̀ẹ́ àwọn ọmọ òun gan-an.
Kábíyèsí.
Tóun bá lè lọ, òun lè máa lè ṣe ojúṣe àti ibi tóun fẹ́ rán àwọn ọmọ yẹn dé. Làwọn bá pínlé sí méjì. Wọ́n fi wáyà, wọ́n fi demarcate ilé ni o, kì í ṣe pé àmọ́ máa ń gbóbìnrin wálé lóòótọ́. Ó ní ṣùgbọ́n kì í ṣe obìnrin oríṣiríṣi, òun ò dẹ̀ jẹ́ káwọn ọmọ òun mọ̀. Òun ti kọ́lé, duplex lòun kọ́. Ṣé òun máa tún lọ gbọ́ hòtẹ́ẹ̀lì? Òun ò dẹ̀ ń ṣèyàn tó máa ń ṣe ṣìnà.
Òun ò dẹ̀ ready àti bá òun ṣe mọ́.
Obìnrin kan ṣo, òun ò dẹ̀ lè gorí ẹ̀ mọ́. Ó ní kí n wá dájọ́. Mi ì lè sọ̀rọ̀ o.
Ẹjọ́ ò ṣe é dà.
Ẹ ó lóun ò fẹ́ lé.
Ọ̀rọ̀ ti di wò mí wò ẹ́.
Ó lóun ò fẹ́ lé lọ. Ó ní tí mo bá fẹ́ kóun send ẹ̀ sí mi, mo ní rárá, ẹ jẹ́ kó máa gbénu fídíò yín inú fóònù yẹn, má send ẹ̀ sẹ́nikẹ́ni o.
Ẹ kó máa gbọ́dọ̀ tì yín.
Torí tí wọ́n bá fi lè gbé jáde, ṣe mọ̀ pé ó tún kan àwọn ọmọ yín níbì kan.
Bí ẹ̀yin bá gbàgbé, íńtánẹ́ẹ̀tì ò ní gbàgbé.
Bẹ́ẹ̀ni.
Ẹ má send ẹ̀ sẹ́nì kankan, ẹ má send ẹ̀ sẹ́mi gan tí mo jókòó yìí, torí mistake lè lọ wáyé.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kó wà nù fóònù yìí, tàbí pàápàá kẹ́ ẹ delete ẹ̀.
Kí lẹ̀yin fẹ́ fi ṣe?
Ẹ delete ẹ̀. Mo sábà máa náà sọ̀rọ̀ lọ́jọ́ náà lọ́hùn. Òun lè ṣe rí pé if àwọn èèyàn bá fẹ́ wá sórí ètò mi, wọ́n máa ń mọ̀ pé màá gbégbèsè. Ó pọ̀ bẹ́ẹ̀ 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 o. Ó pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ṣé èyí tí Èyí tí mo tẹ̀lé lọ ta lọ ṣe DNA ni, ó pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Jàǹtìrẹrẹ.
Àìmọye àṣírí náà, ó pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ ìyá wa, ẹ kò ṣe, ẹ ṣì máa bá wa yànnà náà lórí irú eléyìí tẹ́ ẹ sọ yìí. Inú mi dùn pé a sì fẹ́ lọ sọ̀rọ̀ nípa ìgbéyàwó, wípé topic eléyìí ti wá jáde nírú ibi tí irú eléyìí ti ṣẹlẹ̀ lóòótọ́, àti rí pé nǹkan tí ọmọbìnrin yẹn ṣe ò dáa, kò dáa rárá rárá, àìdá ni tó jìnnà sí dídà lórí matrimonial bed. Ah.
Bó ṣe jẹ́ pé ó kọ́kọ́ nídìí ọgbọ́n àti ìtọ́ni Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Mo ṣáà bẹ̀, mo bẹ̀ wọ́n pé kó tiẹ̀ kọ́kọ́ delete gbogbo àwọn kinní yẹn, kó pé the more tó bá ń rí nínú wọn máa máa bàjẹ́ sí pé kó jọ kán delete ẹ̀.
Inú máa máa bàjẹ́ sí.
Wọ́n dẹ̀ gbọ́ sí mi lẹ́nu. Mi ìwà mọ̀ bóyá wọ́n ní extra tape ńlé o, but lọ́jọ́ yẹn, eléyìí tó wà ní Ẹ̀hẹ́n, eléyìí tó wà lórí fóònù wọn, wọ́n delete ẹ̀.
Àbí extra phone.
Mo ṣáà cancel wọn bí bó ṣe wá, nítorí pé inú bí èmi náà sí ọmọbìnrin yẹn pé ah ah.
yín lọ́kàn. Bẹ́ẹ̀ni. Even kọ́kọ́ èèyàn gan máa ṣe kínní, kọ́kọ́ èèyàn gan máa gbóbìnrin wálé lójoojúmọ́, kò fún ẹ ní go ahead láti wá lọ gbọ́kùnrin wálé.
Bí wọ́n bá tiẹ̀ fẹ́ ṣèranù. Ah. Mo ṣáà bẹ̀ wọ́n, mo wá ní nítorí àwọn ọmọ yín tẹ́ ẹ nífẹ̀ẹ́ yẹn gan-an, mo wá sọ story tèmi fún wọn pẹ̀lú ìyà tí mo jẹ, láì ṣe pé kò sí ìyá, kò sí bàbá, pé irú ọmọbìnrin tẹ́ ní ó fẹ́ràn àgbèrè yìí, tẹ́ bá lè jáde nísìn pẹ̀lú ọmọ, kí ni assurance pé ó máa mójútó ọmọ yín?
Ń bo.
Ṣé mọ̀ pé àwọn ọkùnrin kan wà tó pé wọ́n láyúnyún ọmọ ju obìnrin lọ?
Dáadáa.
Irú ọmọkùnrin yẹn, irú èèyàn bẹ́ẹ̀ ni. Ìdí ẹ̀ lẹ máa fi wò ó, lẹ máa fi dáríjì pé kò sí ẹ̀dá tí ò lè ṣàṣìṣe. Ọmọbìnrin tẹ́ ń gbé wálé yẹn, kò sí, ẹ máa lérò pé àwọn ọmọ yìí wọ́n rí yín, wọ́n rí yín o.
Ìyàtọ̀ owó ló wà ńbẹ̀? Ìyàtọ̀ gan ló wà nínú àwọn tó gbé wálé àti ìyàwó wọn.
Àwọn ọmọ yẹn ti ẹ̀ ń rí wọn. You are giving your children another definition of you. Tẹ bá believe pé àwọn ọmọ yẹn ti sùn, wọn ò rí yín. Èmi máa ń sọ nǹkan fún àwọn èèyàn tí máa ń counsel pé àwọn ọmọ ìsìn yìí, don't do what I say ni o, they want to be like you. So ìjọ́ tó bá ti fail as a parent, lọ́mọ ẹ obìnrin máa sọ pé òun fẹ́ dàbí role model òun ni Mercy Aigbe. Nígbà tí mi tí mo bí, tí mo ń tọ́jú ẹ wà láyé, tó máa sọ fún mi pé role model ti ẹni, ṣé òun ló ń sanwó school fees? That means o ti fail.
O ti fail.
Kò rí nǹkan tó lè emulate nínú ẹnìyẹn. Bẹ́ẹ̀ náà lọkùnrin tí ọmọ yẹn bá decide pé mo fẹ́ dàbí Ọdúnládé Adékọ́lá, that means pé bàbá ẹ̀ wà industrious, kò ṣeé fi yangàn láwùjọ ni tó bá ṣe nǹkan tó dáa. Mo ní sọ ẹ̀yin náà tẹ̀ ń gbé obìnrin lọ́lé, àwọn ọmọ yín wò yín, ẹ̀ kàn mọ́ ni, wọn ò lè sọ̀rọ̀ ni. Tí wọ́n bá wá wò yín, irú obìnrin bẹ́ẹ̀ lè máa yí ọkàn wọn padà sí yín.
Dáadáa dáadáa.
Bẹ́ẹ̀ ṣe wálé nífẹ̀ẹ́ àwọn ọmọ yẹn tó, àwọn ọmọ yẹn lè má padà nífẹ̀ẹ́ yín. Ẹ kàn wá
Irú obìnrin bẹ́ẹ̀ gan máa yí ọkàn àwọn ọmọ padà.
Ẹ kàn wá ṣe wàhálà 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 wàhálà, tó bá wá dọjú alẹ́ tó ẹ kẹ́ máa enjoy àwọn ọmọ yẹn, àwọn ọmọ yẹn máa rí fà yín sí wà tẹ wù ú gbà yẹn, wọn ò ní mọ̀ nǹkan tí ìyá wọn ṣe.
Ìyá wọn ṣe.
Àfi kẹ́ stop ẹ̀.
Kẹ́ ẹ̀ dẹ̀ dáríjì wọ́n. Ìyá wa, ẹ ṣeun, ẹ kò ṣe, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà nílé náà báyìí sìn, wọ́n ti ń kọ́ ẹ̀kọ́. Mo dìídì béèrè ìbéèrè yẹn ni torí ọ̀pọ̀lọpọ̀ nírú ẹ̀ tí ń ṣẹlẹ̀ nílé ẹ̀, pé ṣé kán dáríjì wọ́n ni, torí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin á ní mo lè dáríjì obìnrin torí mo ti ka mọ́kùnrin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wà á dẹ̀ ní oríṣiríṣi kan ní ìgboro, o ò mọ bó ṣe ń lọ, o ò mọye boyfriend tó ń gan ní. Ṣé ká dáríjì wọ́n tírú ẹ̀ bá ṣẹlẹ̀? A sọ wípé ẹ̀yin obìnrin kẹ́ ẹ máa ṣe irú ẹ o. Òun náà ni mo béèrè lọ́wọ́ ìyá wa, wọ́n sì sọ pé tó bá ti kọ wájú sí ẹ, kó ta, tó bá ti kọ̀yìn sí ẹ, kó ta, tó bá ti kù wọ́n nìkan, tèrò ara ẹ pa. Ṣùgbọ́n Ọlọ́run tó wà lókè náà à ń ṣẹ̀ ń dáríjì wa. Ìyá wa, orin wo lẹ tún fẹ́ ká lọ wò ń lé náà kẹ́ ẹ tún sinmi díẹ̀? Láti ìgbà tẹ́ ti dé, mo ti ń lọ yín ní fún.
Oríyọmí Kẹ́hìndé.
Oríyọmí Kẹ́hìndé, èwo nù wọn?
Ah, orin tó kọ́ pọ̀ o.
Orin tó kọ́ pọ̀, ó yá.
Mo lọ́lọ́run.
Mo lọ́lọ́run. Oríyọmí Kẹ́hìndé, mo lọ́lọ́run, ìyá ní ká fi ẹsẹ̀ rajó ńlé. Tá bá padà dé, a sì ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀, á padà. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣẹ̀ wà lórí Kaftan Television Yorùbá tí lórí Star Times náà láwà tá a fi kalẹ̀ sí, tí a ti ń dábí ẹ̀dùn tá à ń rọ̀ bí òwe.
Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ bá ti ń ṣètò lọ lóore ni èmi àti ìyàwó pàtàkì pàtàkì tí gbogbo ẹ̀yin àgbáláyé tí ẹ máa ń pè ní Aṣíwájú Yétúndé. Àwọn lájọ wà lórí ètò lóore ni ìyàwó ẹ̀kú kalẹ̀ mà, ìrora mà, ìrírí wọn ni ó ṣe àgbà ohun gbogbo. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ àwọn ìrírí tẹ̀ fi ń bọ́ wa, à ń kọ́ ẹ̀kọ́ tó pọ̀ ń bẹ̀. Ẹ kú iṣẹ́ takuntakun. À ń sọ̀rọ̀ lọ nípa ọ̀rọ̀ ìgbéyàwó lélẹ̀ tí mò ń béèrè pé kí ni àwọn nǹkan tẹ́ ti rí nídìí iṣẹ́ à ń tó ilé lélẹ̀ tó sì jẹ́ wípé ẹyọ kan gbòógì tẹ́ kọ́kọ́ sọ gan, ó ṣe gbogbo wa báyìí ní kàyéfì wípé mẹ́wàá ń ṣẹlẹ̀ nílé ayé. Ọ̀tọ̀ ní nǹkan tó máa máa ṣẹlẹ̀ nínú ìgbéyàwó, ọ̀tọ̀ ní nǹkan tí àwọn tó wà nínú ẹ̀ tó máa máa sọ síta. Tí ọ̀dọ̀ obìnrin lẹ sọ fún wa, ọ̀pọ̀lọpọ̀ náà ló ń ṣẹlẹ̀ lọ́dọ̀ ọkùnrin tí yẹn náà á tún dé. Irọ́ lọ, irọ́ á lọ rẹ́rẹ́rẹ́. Ìyàwó mi ni kò ṣe kíní kan, irọ́ sì ni ojú kòkòrò. Ah! Òun náà la fi bẹ̀rẹ̀ ètò yìí. Ìyá wa, ẹ jẹ́ ń ṣe báyìí nínú ọ̀rọ̀ ìgbéyàwó yìí tí ẹ̀ ń, tẹ̀ ń dá sí, tọ́lọ́run dẹ̀ ń ràn yín lọ́wọ́ láti máa dá sí, torí kò ṣe gbogbo èèyàn náà ni wọ́n máa ń rí sọ. Wọ́n ní tó bá ti dọ̀rọ̀, ẹlòmíì gan á sọ pé tó bá ti dọ̀rọ̀ ọkùnrin àti obìnrin, ẹ wò ó, ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kí wọ́n lọ máa bá ara wọn yí. Ní àti ìgbà tí ẹ ti ń ṣe níbi ọdún 18 sẹ́yìn títí dèní, tọ́lọ́run ràn yín lọ́wọ́, tọ́lọ́run fún yín ṣe. Ṣé àwọn àsìkò ìgbà kan ti wà bóyá ẹ̀yin náà ti ní ìrírí tó jẹ́ pé bóyá ibi tẹ́ tí ń bá àwọn èèyàn dá sí ọ̀rọ̀, ṣẹ mọ̀, ọ̀rọ̀ ọkùnrin àti obìnrin, ọ̀kẹ́rẹ́ lè pàdídà kó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní lé ọ̀rẹ́. Ọkọ àti ìyàwó gan á parí ìjà wọn, wọ́n á bẹ̀rẹ̀ sí ní aṣíwájú ní kíní kan kíní kan, torí àwọn ọkùnrin wọ́n ti ẹ̀ like wọn, wọ́n máa ń ṣe àtàmọ́ àtàmọ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ṣé ẹ ti ní irú ìrírí bẹ́ẹ̀ rí?
Mi ì ní irú ìrírí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ torí mo ní, bóyá mo lè pè ní ẹ̀bùn. I have a discerning spirit. Kò ṣe gbogbo ẹni mo máa ń dá sí o. Kò ṣe gbogbo nǹkan tí wọ́n bá gbé wá sórí table mi ni mo máa ń dá sí. Èyí tí mo máa mọ̀ pé ó máa yọ mí lẹ́sẹ̀ lẹ̀, most especially tí ọkùnrin bá jẹ́ ẹlẹ́jọ́. Mi ní tí ọkùnrin bá ti ń bá mi sọ̀rọ̀, tó ti ń sọ̀rọ̀, ẹ máa mọ̀ pé Àwọn ọkùnrin tó máa ń gbé sí àánú lé ni, tó máa ń jókòó tí ìyàwó mi ní dá sí.
Tó ń fẹ́ yọkan pé méjì.
Because ẹ lè win ní ẹ láyé. So kì í ṣe gbogbo nǹkan tó bá gbé wá sórí table mi ni mo máa ń dá sí.
Ẹ máa ń dá sí.
Bóyá torí ẹ ni mi fi ní irú Bẹ́ẹ̀ rí, kò ṣẹlẹ̀ rí.
ìrírí bẹ́ẹ̀. Ẹ jẹ́ n wá mú ẹyọ kan nínú ìtẹ̀sọ̀ yìí. Irú ọkùnrin bẹ́ẹ̀, irú àmọ̀ràn wo, with your own loyal mind àbí nǹkan lẹ máa wá fún irú obìnrin tó fẹ́ ọkùnrin bẹ́ẹ̀?
Ah, ó ti di kó máa jẹ chewing gum ni o, tí bọ̀dà bá ti gbẹ́jọ́ dé. Ah, kó máa jẹ chewing gum ni o, because you can never win a man like that. Ọkùnrin tó bá like ẹjọ́, ah, tó máa ń ṣe for example, for example, nǹkan tó ti ṣẹlẹ̀ bíi 3 years, 4 years, ó dẹ̀ máa date, time, event, hour.
Wọ́n sọ date, wọ́n sọ year.
Ah, àfi kí èèyàn máa sọ pé kọ́lọ́run rọ̀ lọ́kàn ni o.
Kọ́lọ́ bá omi fún wọn.
So obìnrin tó bá fẹ́ wọn gbọ́dọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù Ìyẹn ni mo fi sọ lẹ́ẹ̀kan pé kó sọ chewing gum sẹ́nu kó máa jẹ́ ni, kò lè win ní láyé. Ẹ mọ̀ pé ìdá àwọn obìnrin kan á dá wọn nídàá ọkùnrin, á dẹ̀ dá àwọn ọkùnrin kan nídàá obìnrin ni. So tẹ́ bá ti yéèyàn bá ti fẹ́ ru ọkùnrin bẹ́ẹ̀, sùúrù ni.
Sùúrù ló gbà.
Sùúrù ni.
Ẹ jẹ́ sáré gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan, ká sáré lọ sí ìdí iṣẹ́ ọwọ́ yín. Ẹni ẹ máa ń po cream.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ ṣe bára yín díẹ̀? Ó ti tó ọdún mélòó tẹ́ ti ń ṣe?
Ah, ó ti pẹ́, ìyẹn náà ti pẹ́ o. Ṣé rí gbogbo àwọn kinní yẹn, beauty world náà ní gbogbo ẹ̀. Inú káṣara lóge ní gbogbo ẹ̀ wà. So ó ti pẹ́, ó ti pẹ́, nítorí nígbà tí mo sì ń ṣe àwọn onírun yẹn náà, mo máa ń ṣe àwọn cream kan fún àwọn tó jẹ́ pé tí irun wọn bá já, bóyá ká mú àwọn nǹkan tí wọ́n ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, tá wò pé ó ń ṣiṣẹ́, pé tá bá mú eléyìí o, tá bá pò mọ́ fọ́ pọ̀ mọ́ sulfur, tá mú eléyìí tá dà pọ̀ mọ́, tá bá fi ń pa ẹsẹsẹ irun yín, ó máa jẹ́ kó wù jáde. Ẹ̀hẹn, inú ibẹ̀ náà ni mo máa ń ṣe ìpara kan fún àwọn ọmọ kéékèèké ńgbà yẹn. Tó bá àwọn ọmọ kéékèèké tó bá kókó tó bá ṣẹ̀ṣẹ̀ bí, onípara kan tí mo máa ń produce fún wọn ńgbà yẹn, tí màá tó dẹ̀ máa jẹ́ kára ọmọ dá ṣáká, èmi làwọn kurukuru, gbogbo nǹkan tó máa ń wà lára ọmọ, nappy rashes.
Pòpọ̀ fún wọn.
So wọn ní need láti máa sọ pé mo fẹ́ lọ ra skinny àbí mo fẹ́ lọ ra kinní tí mo fẹ́ máa fi pàdé àwọn ọmọ yẹn. Ẹ mọ̀ pé ńgbà títí wa, ìlédìí là ń lò, kò ń ṣe pampers, Napkin So ó máa jẹ́ kí ìdí ọmọ fresh tẹ́ bá tú Napkin díẹ̀.
Bẹ́ẹ̀ni. àti nappy.
So ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ díẹ̀.
Díẹ̀ díẹ̀.
Díẹ̀.
Nǹkan tí mo wá ń béèrè nìyí, kí lẹ ṣe ní òye iṣẹ́ yẹn láì lọ kọ́ níbì kan?
Ah, mo kọ́ ni o. Ah, mo kọ́ ni o.
Láti ìgbà tẹ́ ti ń fi kíní pàdé fáwọn ọmọ.
Rárá, ìyẹn mi ò kọ́. Mo kọ̀ wò pé tẹ bá mú sulfur, tẹ mú òrí, Coconut oil, tẹ gbogbo àwọn kinní yẹn.
Tẹ mú òrí mọ́. Ẹ̀bùn ni. Gbogbo ìyálé ilé kọ́ ló lè mọ̀ yẹn.
Ah, gbogbo àwọn kinní yẹn náà ló ń ṣe ara lóge, ló ń jẹ́ kára jọ̀lọ̀, ó dẹ̀ dáa fún ọmọ tó ní àwọn nutrients nínú tí ò harsh, tí ò ní peel skin. So gbogbo tí mo ṣe tán láti lọ sí pé iṣẹ́ ìpara kíkọ́ yìí, ṣíṣe yìí ó wù mí, mo lọ kọ́ ni o.
Nítorí ẹ ti lẹ́bùn ẹ̀ náà ni. Ẹ dẹ̀ tún ti ní passion fún un pé kí ara wa ṣáà máa jọ̀lọ̀.
Mo lọ kọ́ ni. Ẹ kò lè dédé pòpọ̀ ara papọ̀ o. Torí gbogbo àwọn kinní yẹn ló ní ìdíye, ìdíwọ̀n.
Ní measurement.
Ó dẹ̀ ní orúkọ. Ó ní nǹkan tí mo bá lò tó bá bá mi lára mu, tẹ́ bá lò ó lè ṣe ara yín bákan.
Bẹ́ẹ̀ ni.
So oríṣiríṣi type of skin ló wà, Gbogbo ẹ̀ lẹ gbọ́dọ̀ mọ̀.
Nígbà tí àwọ̀ wa yàtọ̀ọ̀tọ̀.
Dry skin, a ní dry skin, a ní oily skin, gbogbo ẹ̀. Ẹlòmíì dẹ̀ lè ní gbogbo ẹ̀. Ẹlòmíì máa ní ojú tó oily.
Ó possible kéèyàn ní dry skin kó tún ní oily.
Bẹ́ẹ̀ni. Ẹlòmíì máa ní gbogbo ara tó wà òkè tó yẹ pé gbogbo bíbà yìí ẹ̀ báyìí ó máa máa dry àtẹsẹ̀. Ilẹ̀ máa ṣe ní tẹ́lòmíì bá lò para kò ní mọ́ jáde tán. Ibẹ̀ yẹn á máa dúdú. So oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló wà. So ẹ gbọ́dọ̀ mọ gbogbo àwọn kíni yẹn tẹ́ bá rí wọn, ẹ fi lè mọ irú nǹkan tẹ́ fẹ́ fún wọn. Kì í ṣe nǹkan tí kan ṣo ni mo máa gbé fún gbogbo èèyàn.
Àwọn èèyàn dẹ̀ tún máa ń sọ pé iṣẹ́ ìpara ṣíṣe yìí náà ó tún ní àwọn oúnjẹ tí àwọn èèyàn náà ń jẹ sínú kó ba lè ṣiṣẹ́ dáadáa.
Ìyẹn ni eléyìí tí mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ ṣe, tí mo sọ fún yín lẹ́ẹ̀kan yẹn, tí mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ ṣe, tí mo ṣẹ̀ ń lọ ilé ẹ̀kọ́ ẹ̀.
Ẹ tún fẹ́ lọ ṣe ìwádìí ẹ̀.
Bẹ́ẹ̀ni, ìyẹn fún ọ̀sẹ̀ 2.
Wow. Ẹ ti rí báyìí nígbà tí ìyá wa bá sọ pé àwọn ṣì ń lọ ilé ẹ̀kọ́, ìwọ tó wá jẹ́ young graduate, tó jẹ́ sisi, wà wá gbẹ́sẹ̀ lẹ́sẹ̀ báyìí. Ah, ó dáa. Wà á ṣẹ̀ tó mọ ìtumọ̀ "So help me God" tí ìyá wa sọ tó parí national anthem. Ó dáa, ẹ jẹ́ a ṣe báyìí. A mo fẹ́ ká sáré sọ̀rọ̀ nípa àkórí kékeré díẹ̀ fún bí ìṣẹ́jú 5 tó kù ta ní nípa ọ̀rọ̀ ìgbéyàwó. Àwọn èèyàn fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí yín wípé ká sọ̀rọ̀ nípa ìbálòpọ̀ láàárín lọ́kọláya. Nítorí pé a mọ̀ gẹ́gẹ́ bí kíní kan tó máa ń dá wàhálà lẹ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà. A dẹ̀ máa ń jẹ́ lẹ́nu, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà wọ́n sì kó ẹjọ́ kan wá bá wa ní ọ̀sẹ̀ tó kọjá lórí ọ̀rọ̀ ìbálòpọ̀ yìí náà ní pé lójoojúmọ́ náà ń sọ̀rọ̀ ìbálòpọ̀, ìbálòpọ̀. Ìyá wa ká tiẹ̀ sọ pé kí ni pàtàkì ìbálòpọ̀ láàárín nínú ìgbéyàwó?
Ìbálòpọ̀ dàbí iyọ̀ ni. Tí ò bá sínú ọbẹ̀, àtẹ́ ni. Ó ṣe pàtàkì o. Ó ṣe pàtàkì gan.
Ẹlòmíì á sọ pé kì í ṣe oúnjẹ.
Oúnjẹ ni o. Ah, nítorí pé ìgbà t'Ọlọ́run dábẹ̀ yẹn kò dáa fún pé yóò jẹ jọ̀lọ́ọ̀fù àbí yóò jẹ̀bà. Oúnjẹ ni. And tí a bá fẹ́ kí ilé dàrú, a gbọ́dọ̀ máa ṣe ojúṣe wa bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Tí èmi bá fẹ́ sọ̀rọ̀, mo máa ń bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní amúkùn ẹrù ẹ wọ́, ó ní òkè lẹ̀ ń wò, ẹ wò ìsàlẹ̀.
Ẹrù ẹ wọ́,
Ọ̀pọ̀lọpọ̀ náà fẹ́ra wọn tó jẹ́ pé ẹ̀ẹ̀kan náà bára wọn sùn ló fi padà di oyún. Wọn ò mọ capacity sex, sexual life ara wọn kó tó di pé wọ́n gbéra wọn sílé. So tó bá gbéra wọn sílé tán, tó bá bẹ̀rẹ̀ sí ní lọ, libido ẹnìkan lè high jù kan lọ, kágbára ọkùnrin má gbé tóbìnrin tàbí kí tóbìnrin má gbé tọkùnrin. Nítorí pé that is the importance of courtship in marriage. Ó wà very very important. Ṣé ní nínú relationship kó tó di ìgbéyàwó, bó ṣe bí green light ṣe wà lexpress yẹn, bó ṣe ṣe caution light yẹn, a ní red, a ní yellow, bẹ́ẹ̀ la ní green. A gbọ́dọ̀ mọ̀gbà tó yẹ ká stop àti bóyá ìgbéyàwó tí mo fẹ́ lọ yìí, ṣé mo lè faradà. Okay, màá ṣe example tèmi.
Yes ma.
Ìgbà ẹni tí ó kọ́kọ́ fẹ́ fẹ́ mi sílé, mo sọ pé ìyá mi fi mí lẹ̀, ó ṣaláìsí.
Bẹ́ẹ̀ni.
So ìgbà tí mo ti dàgbà, mo ti wà bí mi ti ẹ̀ rántí pé obìnrin gan ni mí mọ́.
Hey.
Nítorí responsibilities.
Ẹ ti dọkùnrin.
Ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ máa kọ́kọ́ dẹnu sí mi náà, normal normal, a ṣáà bẹ̀rẹ̀ sí í ṣe wẹ́rẹ́, mi tí disvirgin. Bóyá mo wà ní 300 level. Mo fẹ́ lọ sí 300 level. That's August 22, mo rántí dáadáa. Mo fẹ́ lọ sí 300 level ni mo disvirgin.
Ẹ fi 90 sí.
Not dis, ẹ má jẹ́ fi 90 sí. Wọ́n á ti mọ̀ pé mo ti graduate, ó ti pẹ́.
Ẹ ti pẹ́ díẹ̀.
So ní ó Ṣáà wá jẹ́ olùbáfọwọ́kún iṣẹ́ tí mò ń ṣe yìí. Ó máa ń ràn mí lọ́wọ́, fún mi lówó, fáwọn àbúrò mi lówó, support mi. Ṣé wá rí lọ́jọ́ tá a fẹ́ ṣiṣẹ́ tá à ń wí yìí, tá a wá dórí pápá, ah! Ó sì di engage mi lábá dórí pápá, kí ní ìtóbi jù.
Olúwa o. Ee, Olúwa o.
Ni mo bá mú gbèké pé bọ̀dá mi, ẹ̀yin nìkan àbí ẹgbà tẹlòmíì kò kíní tá à ń wí yìí.
Ọbẹ̀ ó tóbi mẹ́ta.
Ṣe rí nǹkan tó dá tó pa ìgbéyẹ, tó pa relationship yẹn nìyẹn o. Ìdí ni wípé tí n bá wá fẹ́ nígbà yẹn, by now a máa ti kọra wa sílẹ̀.
Tipẹ́ tipẹ́.
Nítorí pé mi ò fojú ara bímọ, iṣẹ́ abẹ ni mo fi ń bímọ. Kò tí ì yàtọ̀ sí wípé mo ṣì wà normal gẹ́gẹ́ bí ọmọbìnrin. Mi ì ní lè máa gbà á, ojoojúmọ́ la máa máa jà.
Bẹ́ẹ̀ ni, yóò ti dọ̀fun. Ah, sorry.
Ó máa dọ̀fun ni òtòrò gùn ni, àfi bí ejò. Mo torí mo béèrè lọ́wọ́ ẹ̀.
Yóò ti dọ̀fun yín.
So gba tẹlomi kò kíní Nítorí mi understand.
Kéèyàn má lọ kú. Ikú àìtọ́jọ́.
Òun gan wà tí ì má rí ìdìsìn nítorí kíní yẹn pọ̀. Kíní yẹn pọ̀.
Kábíyèsí rẹ Olúwa.
Ó dẹ̀ jẹ́ èèyàn, ó jẹ́ èèyàn tó nífẹ̀ẹ́ ẹ̀wọ̀n àwọn kan sọ pé ó wà romantic.
Bóyá ìdí tí gbogbo ọmọbìnrin fi ń sá lọ náà ni.
Wọ́n bímọ, bí kẹ́nìkan bímọ, ẹni méjì ló ti bímọ fún, bí kẹ́nìkan bímọ kó sá lọ, kẹ́nìkan bímọ kó ní ìsìn kò tẹ̀ tí ìwà máa rí. So tèmi náà bá wà ń bẹ̀, probability wà pé èmi náà máa ti bímọ kó ti kó bẹ́ẹ̀.
Ah, ẹ ti họ o, ẹ ti họ tẹ bá lẹ́mìí ara yín.
Mi ti wá fojú ara bímọ. Tó bá mo fojú ara bímọ, màá sọ pé by now ó máa ti, it's just as if it's this operation mo fi bí gbogbo ọmọ mi. So gbogbo àwọn nǹkan tí mò ń sọ gangan ni wípé gbogbo àwọn kinní yẹn tá a bá cut, a máa ti mọ̀ pé ah, eléyìí lè dóyàn pa o, eléyìí ò ṣe àmì ẹ̀mí mi ò ní lè gbé.
Eléyìí lè hànyàn léèmọ̀.
Ó lẹ lórí bẹ́ẹ̀dì. Àmọ́ ńgbà míì, circumstances ló máa ń dà wá papọ̀. Majorly, oyún ló máa ń sábà jẹ́ kẹ́lòmíì ṣègbéyàwó. Yà, oyún ti dé, ẹ jẹ́ ká lọ fẹ́ra wa.
Tàbáwọn ẹlẹ́sìn.
Àmọ́ ìmọ̀ràn mi ni wípé gbogbo àwa táwọn wò pé aṣọ oúnjẹ ni, oúnjẹ ni o, oúnjẹ ni. Ẹ jẹ́ ká, tí ó bá jẹ́ obìnrin, ẹlòmíì tí ẹ máa ń complain fún mi, tí bá tó bá fẹ́ bá mi sùn, ojú ara máa ń dùn mí tàbí abẹ́ inú máa ń kan mí. Mo jẹ́ kó yé wọn pé infection lè fà á o. Tí infection bá ti, infection máa ń farasin sára àwa obìnrin, ó lè fà á dáadáa. Ẹ lọ sí hospital, gbogbo nǹkan ló ní solution.
Ló ní solution.
Tẹ bá dé hospital, doctor máa sọ fún yín pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ni ẹ lò.
Torí Ọlọ́run ò dá bẹ́ẹ̀.
Torí mo máa ń sọ kíní kan pé ó máa dùn mí gan tí n bá dọ̀hún tọ́lọ́run bá sọ pé mi ò tó kó tata o. Ah, ó máa dùn mí gan torí kò dábẹ̀ fún nǹkan mi. So why should I be complaining? Kí ló tí wọ́n máa complain?
Ẹ̀dẹ̀ lọ́kọ, ẹ̀dẹ̀ níyàwó.
Àbí? Ẹ̀hẹ́n, lábẹ́ staircase, yàrá, kíṣìnì, pálọ̀, oní ògùdì.
Ó ń lọ ni.
Try ibòmí wò ni.
Ó ń lọ ni.
Wàá try session mi wò, staircase wà bẹ́ẹ̀, kíṣìn wà bẹ́ẹ̀, gbogbo ẹ̀ wà bẹ́ẹ̀.
Àbí má gbàbẹ̀. Gbàbẹ̀ má gbàbẹ̀.
You have to spice up your marriage. Oúnjẹ ni o fáwọn tá à ń sọ pé kò ṣe oúnjẹ. Tó bá wá rí nǹkan tó ń ṣe é lára tí ò jẹ́ kó enjoy sex, àwọn doctor wà bẹ́ẹ̀, lọ complain. Tójú ara bá ń ta ẹ́, tó bá bá ẹ sùn tán, infection ló máa ń fà. Ó ti fẹ́ graduate ni. Infection máa ń farasin sára àwa obìnrin. Àwọn ọkùnrin ni wọn kì í lè gbé. Tó pé tó bá ti kó gonorrhea ní ìsìn, láàrin ìṣẹ́jú díẹ̀ báyìí, wọ́n ti bẹ̀rẹ̀ sí ń tọ̀, wọ́n ti ń ranjú, but ó lè sápamọ́ sára àwọn obìnrin for long.
Dáadáa.
So tá bá lọ complain, wọ́n á fún wa ní nǹkan tá máa fi treat ẹ̀. Wọ́n á bóyá supplement ló máa fún wa ní tá máa máa lò. Ẹ̀hẹ́n. So oríṣiríṣi, ẹ jẹ́ ká máa jẹ́ kí ìgbéyàwó kó dáa, kó dùn wò fáwọn ọmọ tó ń bọ̀. Sex is nǹkan gbòógì ló jẹ́ lára ìgbéyàwó.
Nínú ìgbéyàwó.
Tó bá ti sọnù, ìgbéyàwó yẹn ò lè last. Òun lè ṣe rí táwọn ọmọ kéékèèké yẹn tí wọ́n ń gba ọkọ àwọn àgbàlagbà yẹn, because àwọn máa ní káyámátá náà ń lò. Ìwọ tó fẹ́ kọkùnrin láàbẹ̀ tó ń rùn bíi onion, báwo ló ṣe fẹ́ rí? Ṣé ìwọ gan fún ara ẹ, ṣé tó bá fọwọ́ kàn, ṣó lè gbé sẹ́nu? Gbogbo àwọn, you have to make that place a pleasant place fún obìnrin láti ọkùnrin láti lè visit.
Ṣe. Ah, ó máa ṣe.
Bẹ́ẹ̀ ni, naturally la mọ̀ pé ibẹ̀ máa ó ní odor.
Bẹ́ẹ̀ ni.
Bọ́ ó lè eradicate ẹ̀ láì náwó rárá. Tóbìnrin bá ń jẹ pineapple lójoojúmọ́, pineapple ó ní one antioxidant kan nínú. In fact, ṣé ẹ mọ̀ bóun pineapple ṣe máa wà?
Bẹ́ẹ̀ni.
So so inviting. Bẹ́ẹ̀ náà níbẹ̀ ṣe máa máa rí. Eating pineapple every day fún obìnrin ó wà very important.
Ìyá wa ti ń dá wa lẹ́kọ̀ọ́, ṣe ń gbọ́, ẹ̀yin obìnrin tẹ́ wà lé.
So ìwọ tó fẹ́ kí daddy wa jẹ ibẹ̀, jẹ́ kí ibẹ̀ dùn visit, jẹ́ kí ibẹ̀ dùn wò.
Jẹ́ bí ibẹ̀ dùn wò.
Tọkọ ẹ náà bá dẹ̀ sọ fún ẹ pé òun láì kó fi microphone kọrin, lọ Google ẹ̀, ó wà náà online. Only innocent soul ló ń lost lóde òní táwa yìí. Google ní answer sí every question. Go and check it, kó wo bó ṣe ń ṣe, kó náà lè gbé lérò.
Google ẹ̀, Google ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Google ẹ̀, kó gbé microphone dáadáa.
A ti wà ní ayé tá a wà nísìnyí, ó ti di a ti wà ní òdì kejì.
Kó fi kọrin. Ló máa ń ṣe yín gan.
A ti wà lódì kejì ayé báyìí, so you have to swap Wàá yí síbi táwọn ayé bá yí sí ni.
Yes ma.
Have you ever asked yourself pé kí ló dé tí daddy wa ò fi wálé? Kí làwọn ọmọ yẹn ń ṣe tí mi ṣé àwọn yẹn ò lógun? Wọ́n lógun. Àwọn ọmọ yẹn lo nice supplement, they are using nice cream. Wọ́n tún ara ṣe. Táwọn ọkùnrin bá visit ibẹ̀, wọ́n á tún fẹ́ padà lọ síbẹ̀. It's their home.
Bẹ́ẹ̀ni.
They want to go there every day. You have to make that place a very pleasant place for them to come. Kì í ṣe pé kán ṣí ilé ní kí ìyẹn máa rùn bí gutter. How do you want them to come back?
Bẹ́ẹ̀ rọ lọ́hùn.
So daddy wa náà tó dẹ̀ fẹ́ kí wọ́n fi microphone kọrin fáwọn, ẹ̀yin náà ẹ̀ mọ bí wa ṣe ń lá plate.
Ẹ káwọn náà dẹ̀ mọ bó ṣe ń ṣe ìmọ́tótó.
Àwọn daddy wa kan náà wà tó yẹ pé boxers wọn báyìí á ti já lójú ara ni.
Àwọn daddy wa míì gan wá tún ṣọ̀dí ìdí òní mọ́.
I don't like shaving, I don't like shaving. Gbogbo orun á ti ta kókó mọ́ wọn. Wọ́n máa ń ṣètọ́jú irun okó náà. Ó ní ìpara, ó ní cream, bẹ́ẹ̀ ni. Tó yẹ pé tẹ bá ṣe báyìí, ó máa dàbí gbólóòtọ́, ṣùgbọ́n ìṣọwọ́ tó máa fi máa rùn, ó máa wà òkè. Àwọn náà mo sọ fẹ́ nìkan ní lásìkò, mo ní ṣé ẹ̀mọ̀ pé ẹ̀yin náà máa ń rùn? Ẹ̀yin náà máa ń rùn. Ẹ̀yin náà ẹ fẹ́ ká máa wà romantic inú ilé, ká máa rìn kiri pẹ̀lú nightie. Ṣẹ́yìn wọ nightie? Àdìú mama polo lè máa wọ̀ kiri inú ilé pẹ̀lú boxer tó ti jájẹ. Ẹ̀yin náà ẹ wà romantic fún wa.
tó ti Gíràn.
Ẹ jẹ́ ká jọ wà romantic fúnra wa. So this thing, we can do it.
Ọkùnrin míì tó bá dé, òun fẹ́ bá obìnrin ní nǹkan papọ̀, tó bá ṣe gàdí báyìí, gbogbo ìdí máa máa rùn nígbà tẹ́ ẹ̀ fọ́.
Palapala. Wọn ò believe pé àwọn máa ń
Ẹ ṣe ìgbọ̀nsẹ̀ gan, ẹ fọ̀ dí mọ́. Ẹ dákun, ìyá wa, ẹ ṣe àdúpẹ́. Ẹ ti ń sọ ìtumọ̀ ìbálòpọ̀ láàárín lọ́kọláya àti pàtàkì ẹ̀ pàápàá. In fact, ẹ gbé wa débẹ̀ gidi gan ni. Ẹ gbé wa débẹ̀ nítorí ọ̀pọ̀lọpọ̀ obìnrin wọn ò mọ pàtàkì ìbálòpọ̀. Wọ́n á ní ẹ kíní kan, gbà wo, obìnrin míì ló máa ka time fọ́kọ ẹ̀ tó máa bá ní nǹkan papọ̀. Ẹ̀sùn tí wọ́n ṣe tí mo ní wọ́n fi wá kàn wá ní ọ̀sẹ̀ tó kọjá, ọkùnrin yẹn ló ń sọ pé ó ti tó oṣù 6 tí ìyàwó òun ti jẹ́ kó òun débẹ̀. True life story. Ó ti tó oṣù 6 wípé tí àwọn èèyàn bá dẹ̀ rí àwọn ń ta, àǹkóò làwọn ń wọ̀, pé ṣùgbọ́n òun ń kú sára nínú ilé. Ọkùnrin yìí dẹ̀ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, àlùfáà ni nínú ilé ìjọ. Kò fẹ́, kò tí ẹ̀ mọ bó ṣe máa na ọ̀sẹ̀ síta. Ó wá ké gbàjarè bá wa. Òun ni mo ṣe sọ wípé tí a bá tún ti rí alábòójútó ìgbéyàwó kan tí wọ́n wá bá wa lórí ètò ìjíròrò òwúrọ̀, mo máa ń gbà wá, mo máa bẹ̀ wọ́n kán sọ pàtàkì ìbálòpọ̀ fún wa láàárín lọ́kọláya. Ó ṣe pàtàkì. Irú ọkùnrin yẹn, àwa tí ẹ sọ pé kí ẹ lè, kí lè ṣe sí, ó ní kò sí nǹkan tó òun ò ṣe sí tán. Ó ní á ló ń dùn ún, á ní kíní kan kíní kan. Ìgbà wo wọ́n dẹ̀ ti bímọ, bẹ́ẹ̀ ṣe sọ. Wọ́n ti bímọ. Ó túmọ̀ sí pé pàtàkì ìbálòpọ̀. Ìyá wa, kí ni ká wá, kí la tún wá lè ṣe fún ìṣẹ́jú kan tó kù? Pé tí irú ẹjọ́ tí mo ní wọ́n kó wá yìí, ibi tó bá ti ń ṣẹlẹ̀, kí ni ọkùnrin yẹn lè ṣe? Obìnrin ò dẹ̀ ready láti.
Nígbà tí wọ́n sọ pé ó ń dùn àwọn, ṣé wọ́n ti gbé ìgbésẹ̀ bóyá medically?
Wọ́n ń gbọ́ bẹ́ẹ̀ yẹn náà.
Because tó bá ń dùn náà, kò sí nǹkan tó fẹ́ ṣe sí i náà. A fẹ́ máa sá ni. Nǹkan tí that means pé kò enjoy ẹ̀.
Kò enjoy ẹ̀.
Ṣé mọ̀ pé ìbálòpọ̀ tá a fi ń bímọ ó yàtọ̀ sí ìbálòpọ̀ tá à ń gbádùn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kàn lè sáré ṣe quickie láàárọ̀ kó dẹ̀ doyún. Ọ̀tọ̀ ní sex, ọ̀tọ̀ ní pé ẹ make love, ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
So irú yẹn kàn lọ medically.
Wọ́n lọ medically. Kí bàbá wa náà dẹ̀ gbìyànjú láti kọ́kọ́ máa make love kó tó máa sọ ní.
Ó lè máa dùn lóòótọ́. Ọkùnrin mọ̀ kọkùnrin mi ò wà romantic. Wàá máa gbọ́ ìyá sáádá sùn.
Sùn ní.
Gbígbígbígbí, ó ti dìde.
Sùn ní.
Kò sí ká ṣe foreplay, ká ṣe beginning, kò sí nǹkan kan. So ọkùnrin mi ò wà romantic, kò jẹ́ kíkiní yẹn. Ah, tọkùnrin bá wà romantic, ẹ tún mọ send text ní tó bá ti wà níbi iṣẹ́ pé bàbá alágbájá, mo mọ̀ títí dín gbogbo bẹ̀rẹ̀ dì fún ẹ o, má pẹ́ kó tó dé lálẹ́ yìí o. But ọkùnrin mi ò wà romantic and kò ń ṣẹjọ́ wọn, that's their way of life.
Way of life.
But ọkùnrin tó bá ṣe tán àti change, obìnrin lè change wọn pẹ̀lú ìfẹ́ díẹ̀díẹ̀. A lè jọ change ara wa. But ṣe mọ̀ pé ó máa ń difficult fún obìnrin láti sọ̀rọ̀ nínú ìgbéyàwó Áfíríkà tá a wà yìí, torí wọ́n máa pe irú obìnrin bẹ́ẹ̀ láṣẹ́wó.
Bẹ́ẹ̀ ni, láti sọ̀rọ̀. Wọ́n á pè láṣẹ́wó. Ìyá wa, lọ́jọ́ mi tẹ́ bá padà wá, ẹ sì máa wá bá wa sọ̀rọ̀ nípa abẹ yẹn gangan, torí nǹkan tó ń pa ọ̀pọ̀lọpọ̀ obìnrin kú sára nìyẹn. Ní ibòmíì, obìnrin kò ṣe pé kò sí ìbálòpọ̀, but kò sí enjoyment nínú ẹ̀. Tí bàbá ṣe sọ, ìyá alágbájá ó yá sùn, tí bàbá bá dẹ̀ ti ṣe ṣúkẹ́ṣúkẹ́ tó ti damira, obìnrin ò tí ì dé ibi tó fẹ́ dé.
Òun ló jẹ́ kí a sọ wípé tó bá di ọjọ́ mi, torí àsìkò wa ó ti sáré léni. Tó bá dọjọ́ mi ọjọ́ rí, ìyá wa ti ṣèlérí ẹ máa wá tá a bá ti pè yín.
Yes, ma.
Ẹ ṣé àdúpẹ́. Ẹ bá mi sọ bí tí àwọn ará ilé á ti bá yín pàdé, gbogbo ẹ̀rọ ayélujára yín pátápátá.
Yeah, ibi tó ti máa ń bá mi pàdé, TikTok handle mi Aṣíwájú 43, Instagram official Aṣíwájú 43, Facebook Aṣíwájú Olúwadarasími Yétúndé, YouTube náà Aṣíwájú Olúwadarasími Yétúndé. Gbogbo ẹ, orúkọ mi náà ló wà ní gbogbo ẹ.
Aṣíwájú Olúwadarasími Yétúndé ìkan, Aṣíwájú 43 ní TikTok àti Instagram.
TikTok
Ó dá ìyá wa, ẹ ṣé gan ni, àdúpẹ́. Ọpọlọ yín kò ní jọba, Ọlọ́run á túbọ̀ máa fi okun kún okun fún yín. Nítorí gbogbo ẹni tó bá ti ń wù pé kí nǹkan tó ń lọ nílé ẹlòmíì kó ṣáà máa da, Ọlọ́run náà ló máa máa bu omi rin ilé tiẹ̀. Ọlọ́run á máa bá yín bu omi rin ilé tiyín náà. Ilé tiyín, ìgbéyàwó yín náà kò ní túká láṣẹ Ọlọ́run ọba. Kóńdù kó pọ̀ ṣókí òun náà ni ọbẹ̀ oge. Gbogbo yín pátápátá tẹ̀ tó ti jẹ́ alábàápín ètò tèní, mo kí yín kú oríire, torí láti bẹ̀rẹ̀ ètò yìí ni ìyá wa ti ń dá wa lẹ́kọ̀ọ́. Wọ́n sọ̀rọ̀ nípa ìgbéyàwó, wọ́n ti sọ àwọn ìrírí wọn fún wa, wọ́n ti sọ gbogbo iṣẹ́ tí wọ́n ń ṣe pátápátá fún wa. A ti mọ bí wọ́n ṣe bẹ̀rẹ̀ ìgbésí ayé wọn gan. Ẹ rí i pé àá ó pọ̀ fún wa lórí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ni kó pọ̀ kẹ́. Ẹ ọ gbogbo yín tẹ̀ tí wàá miss ẹ̀, gbogbo yín náà lẹ máa rí wò pátápátá lórí YouTube. Tó bá ti débẹ̀, a máa sọ fún yín. Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, aya Olúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tí yín gangan tí ò kọ́ mọ̀. Tí bá fẹ́ bá mi náà pàdé, ẹ pàdé mi lórí gbogbo social media handles mi @Ọ̀nàbàjọ Ọláwálé, Ọ̀nàbàjọ Ọláwálé. Ẹ lọ bá mi lórí TikTok, ẹ bá mi lórí YouTube, ẹ bá mi lórí Facebook, ẹ bá mi lórí Instagram, ẹ bá mi lórí gbogbo ibi tó bá ti ń pè ní ayélujára pátápátá, @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá náà ni. Ẹ tẹ gbogbo èròǹgbà yín, kẹ́ ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́. Tẹ́yin náà bá dàbí ìyàwó àtẹ́yin náà fẹ́ wá darapọ̀, tẹ́ ní ẹ̀rọ kan tàbí méjì tẹ́ fẹ́ kí gbogbo àgbáláyé kó gbọ́, ẹ̀yin ṣáà ti tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí mi. Màá rí, màá sì fún yín ní èsì tó dáa. Ìyá wa, ọ̀rọ̀ ẹyọ kan tó kù tẹ́ máa ń sọ yẹn, tẹ́ ṣe máa ń sọ yẹn lórí TikTok yẹn, ẹ kàn bá mi jù sáwọn aráalé ká fi ṣe bye bye.
Má ṣeré ìje pẹ̀lú ẹnikẹ́ni. Ẹ̀hẹ́n, má wo ago aláago ṣiṣẹ́. Ohun tí mo ní, èmi ò, ìwọ ò ní. Ohun tí ìwọ ní, èmi ò ní. Tí gbogbo wa bá lè fi ìtẹ́lọ́rùn lò gbà, ilé ayé yìí á dùn gbé.
Á dùn gbé o. Ẹ ṣeun, ìyá wa ní kí gbogbo wa ká fi ìtẹ́lọ́rùn ká fi lò gbà. Ẹ jẹ́ àjọjọ sọ́sàn àwọn aráalé. Bye bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan TV.